Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì Otasansan Radio and TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín, òun náà ni ìtàn nípa ìṣẹ̀lẹ̀ bí Aláàfin Ọ̀yọ́ àná, Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, ṣe fi Báṣọ̀run ìlú Ìbàdàn, ìyẹn Olóyè Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá, tí ọ̀pọ̀ mọ̀ sí MKO, bí wọ́n ṣe fi jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́dún 1988, lọ́jọ́ Sátidé, ọjọ́ 14 oṣù kínní ọdún 1988. Lára àwọn olólùfẹ́ ìkànnì yìí, ìkànnì Otasansan Radio TV, tí wọ́n ń tẹ̀lé wa, tí wọ́n sì ń wo àwọn fídíò tí à ń mú wá nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn láti ọdún pípẹ́, ọdún gbọọrọ sẹ́yìn. Àwọn ni wọ́n béèrè fún ìtàn yìí, ló jẹ́ ká fẹ́ mú wá lẹ́yìn tí a mú ìtàn bí wọ́n ṣe fi ẹ̀sùn kan ọba Aláàfin àná, Ọba Lámìdí Adéyẹmí kẹta, wípé òun ló rán àwọn agbénipa níṣẹ́ ikú tí wọ́n fi lọ́ọ́ pa olóyè Àṣìpa Àmùdá Ọlọ́run Òṣèbí nígbà náà, ìyẹn ní nǹkan bíi ọdún 1992. Àwọn tó wo fídíò ìtàn yẹn ni wọ́n ní ká sọ bí ìjà gan ṣe bẹ̀rẹ̀ láàrin Aláàfin Adéyẹmí kẹta àti olóyè Àṣìpa Àmùdá Ọlọ́run Òṣèbí. Ìdí nìyí tí a fẹ́ mú ìtàn yìí wá. Kò sì sí bí a ti fẹ́ sọ nípa ìṣẹ̀lẹ̀ ìjà aáwọ̀ tó wáyé láàrin ọba Aláàfin àná Lámìdí Adéyẹmí kẹta àti olóyè àgbà Àṣìpa Àmùdá Ọlọ́run Òṣèbí tí a ní sọ nípa ìtàn bí olóyè MKO Abíọ́lá ó ṣe di Ààrẹ Ọ̀nà Kakanfò. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tá a ṣe láti mọ ohun tó ṣẹlẹ̀ gan àti bí àbọ̀wádìí bó ṣe fi yé wa, a gbọ́ wípé ọdún tó tẹ̀lé ọdún tí olóyè MKO Abíọ́lá jẹ Báṣọ̀run tìlú Ìbàdàn, ó ní Aláàfin àná Ọba Lámìdí Adéyẹmí kẹta ló fi MKO Abíọ́lá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yẹ ìjà wa lọ. A gbọ́ wípé lọ́sàn-án ọjọ́ kan ni aago ìpè MKO Abíọ́lá ń dún léraléra. MKO Abíọ́lá ò fẹ́ dìde láti lọ gbé ìpè aago tó ń dún torí pé ó ṣẹ̀ṣẹ̀ ti ìrìn àjò kan dé láti ìlú Ìbàdàn ni. Wọ́n fẹ́ máa sinmi ìrìn àjò tó lọ dé nílùú rẹ̀, nílé rẹ̀ tó wà ní Ìkẹjà nílùú Èkó ni ìpè bẹ̀rẹ̀ sí í dún lórí aago. Nígbà tí ìpè yìí ò dẹ́kun láti máa dún, ló bá ní kí ọmọ kan lọ wo ojú aago láti mọ irú ẹni tí ó ń pè. Ìpè bá di ìpè láti ọ̀dọ̀ Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, Aláàfin tìlú Ọ̀yọ́. MKO sáré dìde níbi tó ti fẹ̀yìntì tó ti ń sinmi ìrìn àjò, ó lọ gbé ìpè ikú bàbá yèyé. Gbogbo èrò ọkàn MKO Abíọ́lá ni pé bóyá Aláàfin fẹ́ kí òun kú oríire oyè tuntun Báṣọ̀run tìlú Ìbàdàn tó ṣẹ̀ṣẹ̀ jẹ nígbà náà, torí pé kò tí ì bá Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta sọ̀rọ̀ látìgbà tó ti jẹ oyè Báṣọ̀run tìlú Ìbàdàn. MKO Abíọ́lá gbé ìpè, ó kí kábíyèsí ní mẹ́sàn-án mẹ́wàá. Kábíyèsí náà kí, ó kí dáadáa. Ṣebí olówó òkèrè láwùjọ, èèyàn ńlá ni MKO Abíọ́lá nílẹ̀ Yorùbá, káàkiri orílẹ̀ Nàìjíríà tó fi mọ́ gbogbo àgbáyé gan nígbà náà. Bẹ́ẹ̀ sì rèé, ọba onípò kínní, ọba tí fọba jẹ, òun náà ni Ọba Lámìdí Adéyẹmí kẹta. Ọ̀rọ̀ tí kábíyèsí Ọba Lámìdí Adéyẹmí kẹta sọ fún MKO Abíọ́lá yà lẹ́nu, torí kò sí nínú èrò MKO Abíọ́lá rárá àti rárá ohun tí ọba Adéyẹmí tó bá MKO Abíọ́lá sọ. Ó dáa, kí ni nǹkan tí ọba Aláàfin Adéyẹmí kẹta kí ló sọ fún MKO Abíọ́lá lórí aago?
Gbogbo ẹ̀ náà ni a ṣàlàyé, ẹ sì gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé gbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ wo ìkànnì yìí, ẹ jẹ́ ká sọ fún yín pé ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín, ìyẹn aago rán mi létí tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button yẹn, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú ètò tuntun, ọ̀rọ̀ tuntun, ìtàn tuntun, iṣẹ́ ìwádìí tuntun wá fún yín lórí ìkànnì Otasansan Rédíò TV. Ẹ ṣé, àdúpẹ́, àmọrírì yín. Ẹ wò ó, gẹ́gẹ́ bí ibi tí a bá dé, ikú àbáyèyé Aláàfin Lámìdí ó sọ fún MKO Abiola yìí pé MKO Abiola ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kàn, òun sì ní gbogbo àwọn èèyàn ìlú Ọ̀yọ́ òun ni wọ́n fẹnu kò sí gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọ̀rọ̀ yìí bá MKO lójijì débi pé aago òpè tó gbé lọ́wọ́ ó fẹ́ jábọ́ lọ́jọ́ náà, torí ó yà á lẹ́nu wípé ikú bàbá yèyé Aláàfin Adéyẹmí kẹta lè ronú irú nǹkan bẹ́ẹ̀ kan òun, wípé òun lòun jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó rò wípé ipò jagunjagun, ipò alágbára, ipò aṣáájú ogun nílẹ̀ Yorùbá onípò oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Bó ló ṣe wá jẹ́ tí kábíyèsí ikú bàbá yèyé Aláàfin ìlú Ọ̀yọ́ ṣe wá ronú irú oyè bẹ́ẹ̀ kan òun. Ó tún wá rò wípé bó ni ẹnìkan ó ṣe jẹ oyè Basọ̀run tìlú Ìbàdàn tó tún tọ́ tí yóò tún wá jẹ́ pé yóò tún jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò nílùú Ọ̀yọ́, tó sì jẹ́ pé kì í ṣe ìlú Ọ̀yọ́ nìkan nìkan ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, tó jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá ò ní iṣẹ́ ẹni tó bá jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó dáa. Bí MKO Abiola bí ọ̀kan tiẹ̀ tẹ́ lọ́rùn sí tí kábíyèsí Aláàfin fi lọ́ yìí, ṣebí kò gbọ́dọ̀ kọ ọ̀rọ̀ sí Aláàfin Ọ̀yọ́ lẹ́nu. Báyìí ni àwọn iléeṣẹ́ ìròyìn bẹ̀rẹ̀ sí kà á nínú ìròyìn wípé Ọba Lámìdí Adéyẹmí kẹta Aláàfin tìlú Ọ̀yọ́ ti ṣetán láti fi Basọ̀run MKO Abiola jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tuntun. Bí ìwé ìròyìn ṣe kọ ní iléeṣẹ́ móhùnmáwòrán TV àwọn náà ń gbé, bẹ́ẹ̀ ni rédíò náà ń kà á nínú ìròyìn lójoojúmọ́. Àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí kí MKO Abiola kú oríire torí gbogbo ayé ló mọ pàtàkì ipò oyè Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá. Ọmọdé ń kí, inú àgbàlagbà ń dùn wípé Basọ̀run MKO Abiola di Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà. Àmọ́ ìbéèrè ibẹ̀ ni pé kí ló dé tí ọ̀kan lára àwọn olóyè àgbà, ìyẹn láàfin ọba Aláàfin Ọ̀yọ́, ìyẹn Ọba Lámìdí Adéyẹmí kẹta nígbà náà, tó tún jẹ́ ọ̀kan lára àwọn ìgbìmọ̀ Ọ̀yọ́mèsì, ìyẹn olóyè Àmùdá Ọlọ́runòṣèbí Àṣìpà tìlú Ọ̀yọ́, tó fi tako yíyan MKO Abiola gẹ́gẹ́ bí ẹni tí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tọ́ sí? Ìbéèrè ibẹ̀ nìyẹn. Olóyè Àṣìpà Àmùdá ó lọ bá Aláàfin Lámìdí wípé ṣé kábíyèsí ò sì rò wípé ó yẹ kí a ronú oyè Ààrẹ Ọ̀nà Kakanfò sí ẹlòmíín yàtọ̀ sí MKO Abiola, wípé olóyè MKO Abiola kò tọ́ sí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tí ọba Lámìdí Adéyẹmí tí wọ́n fi lọ̀ yìí. Ṣùgbọ́n ikú bàbá yèyé ó takú wọn lé o wípé MKO Abiola ni yóò jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, àti pé òun ti fi tó MKO Abiola gan létí fúnra rẹ̀, kódà tó sì ti múra kùkù kẹ́kẹ́ ọjọ́ ìwúyè. Ọ̀gá nígbà tí ó rí wípé Aláàfin tí Àṣìpa, olóyè Àṣìpa rí wípé Aláàfin ò yí ọ̀rọ̀ padà, tó sì dúró lórí wípé olóyè MKO Abiola òun náà ni yóò jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò.
Asípa bá gba ilé-ẹjọ́ lọ. Ó bẹ ilé-ẹjọ́ kí wọ́n dá Aláàfin Adéyẹmí kẹta lọ́wọ́ kọ́ lórí fífi MKO Abiola jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣùgbọ́n Asípa ò fu Aláàfin lára. Ó pẹ́ kó tó mọ̀ wípé ó pẹ́ kí Aláàfin ó tó mọ̀ wípé olóyè Asípa ó ti lọ sí ilé-ẹjọ́ láti tako yíyan MKO Abiola gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo èrò Aláàfin ni wípé bí òun ṣe bá olóyè Asípa sọ̀rọ̀ wípé kó jẹ́ káwọn fi olóyè MKO Abiola jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo èrò Aláàfin ni wípé olóyè Asípa Àmùdá Ọlọ́run Òṣèbí ó ti fara mọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Olóyè Asípa Ọlọ́run Òṣèbí ó tún gbé ìgbésẹ̀ míì lábẹ́nú láti dá Aláàfin Lámìdí Adéyẹmí kẹta lọ́wọ́ kọ́ láti fi olóyè MKO Abiola jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Olóyè MKO Abiola ti múra fún ayẹyẹ ìwúyè. Ó ti fìwé pé gbogbo àwọn ènìyàn ńláńlá, ènìyàn pàtàkì, àwọn ọlọ́lá, àwọn olówó ọlọ́rọ̀ tí wọ́n lẹ́sìn lẹ́ẹ̀kan láwùjọ. Ó ti fìwé pé àwọn aṣáájú ẹgbẹ́ káàkiri ilẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn olórí ìjọba nílẹ̀ Áfíríkà, àwọn náà gbẹ̀yìn tí wọ́n ti múra láti wá síbi ayẹyẹ ìwúyè. Ìyàlẹ́nu lọ̀rọ̀ náà jẹ́ fún Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, Aláàfin tìlú Ọ̀yọ́, nígbà tó gbọ́ wípé olóyè Asípa ti bẹ ilé-ẹjọ́ láti dá ètò ìfinijoyè náà dúró. Aláàfin ò ṣe méní kò ṣe méjì, ó bá ki aago ìpè rẹ̀ mọ́lẹ̀, ó pe adájọ́ àgbà Afẹ́ Babalọ́lá. Tá a bá sì ń sọ nípa àwọn agbẹjọ́rò, àwọn amòfin tó dáńtọ́, tó ń yọná lẹ́nu, tí wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́, tí wọ́n tún gbàwó bọ̀ nípa òfin, a ní dárúkọ ẹni méjì mẹ́ta tí a fi dárúkọ olóyè amòfin Afẹ́ Babalọ́lá nígbà náà. Ọjọ́ ìwúyè ti kù ọjọ́ 5 kí Aláàfin Ọ̀yọ́ tó mọ̀ nípa ìgbésẹ̀ tí olóyè Asípa Àmùdá Ọlọ́run Òṣèbí nípa ìgbésẹ̀ tó gbé. Lọ́gán tí kábíyèsí ti gbọ́ nípa ìgbésẹ̀ olóyè Asípa ló ti ní kí agbẹjọ́rò àgbà amòfin Afẹ́ Babalọ́lá fojú kan òun láàfin. Kò pẹ́ kò jìnnà, Afẹ́ Babalọ́lá ti gbéra kúrò nílùú Ìbàdàn láti lọ yọjú sí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Lámìdí Adéyẹmí kẹta. Lẹ́yìn tí kábíyèsí àti amòfin Afẹ́ Babalọ́lá ti sọ̀rọ̀ papọ̀ nílùú Ọ̀yọ́ láàfin tán, kíá ni amòfin ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tó kàn láti gbé lórí bí MKO Abiola yóò ṣe rí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ ní ọjọ́ tí wọ́n mú tí ó sì ní yẹ̀. Tábà sì ní sí, ó kù ọjọ́ 5 ó ní ìgbésẹ̀ yìí ó ní ó wáyé. Ó dáa, àwọn ìgbésẹ̀ wo wá ni Afẹ́ Babalọ́lá gbé tí olóyè Basọ̀run MKO Abiola fi rí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ nígbà náà? Ẹ wò ó, a máa tẹ̀síwájú nínú apá kejì ìtàn yìí nínú fídíò míì tó ń bọ̀ lójú ọ̀nà. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì Otasansan Rédíò and TV.